Yigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Lórí ayé mi o,
Olóhùn.
Èdè àlùbáyé mi dé o, àròjinlẹ̀ ni mo
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò.
Mo ro àròjinlẹ̀
Èmi rò ó.
Lórí ayé mi o,
Lórí ayé mi.
Ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò.
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò.
Dúró mi ẹ ṣé o.
Ẹ ṣé bàbá.
Onídúró mi ẹ ṣé
Mo yìn ọ́ lógo.
Ó ṣe ènìyàn ló dúró, ènìyàn ti sá lọ.
Má sọ̀rọ̀.
Ó ṣe ènìyàn ló dúró, ènìyàn ti sá lọ.
Pátápátá.
Ó ṣe ènìyàn ló dúró, ènìyàn ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o.
Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Bó ṣe ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o.
Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn.
Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn.
Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn.
Sọ̀kalẹ̀ ọba ọba Olúwa ó sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn.
Wá sáré wa,
Wá sọ̀rí wa. Ọlọ́run ìfẹ́.
Méjì lọ.
Àjù méjì lọ.
Àjù mẹ́ta lọ.
Àjù mẹ́ta lọ.
Wá sáré wa.
Wá sọ̀rí wa. Ọlọ́run ìfẹ́. Àjù méjì lọ.
Mẹ́ta lọ.
Àjù mẹ́ta lọ.
Wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, ìlà pàtó ìtòbí. Wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, ìdí ìdílé ìtòbí.
Wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, ìyàgbọ́ mi ìtọ̀ mi. Wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀, wọ́n jẹ́ máa ṣe lọ́gọ̀,
Mo ní orí orí bàbá mo ti soríire.
Torí mo ní ọ ní bàbá mo ti ṣoríire.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ Ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa.
Olúwa, Olúwa,
Rẹ̀ dúró láéláé.
ó dúró lórí ayé wa.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi náà lọ́rọ̀ iṣẹ́ rẹ̀. Ọlọ́run ẹ̀ ṣe tàṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu. Èmi táyé mi lè tọ́lọ́run rẹ̀ o, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run náà ti tàsí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ wo, ó yẹ ń dógún bàbá.
Ẹ pọ̀ bí ipá, ẹ pọ̀ bí alágbára, ẹ pọ̀ bí ipá o, Olúwa mi pọ̀ bí alágbára.
Ẹ pọ̀ ní ipá, ẹ pọ̀ ní agbára, ẹ pọ̀ ní ipá o, Ọlọ́run mi pọ̀ ní agbára.
Ẹ pọ̀ bí ipá, ẹ pọ̀ bí alágbára, ẹ pọ̀ bí ipá o, Olúwa mi pọ̀ bí alágbára.
Ní ipá o. Ẹ pọ̀ ní ipá, ẹ pọ̀ ní agbára, ẹ pọ̀ ní ipá o, Ọlọ́run mi pọ̀ ní agbára.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ìgbé Jésù ga, áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba ẹ wá ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe ọba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Jésù ga. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba Wa ṣe lọ́ba àwọn ọba.
Tó ń bẹ láyé ló yin Olúwa.
Orin bàbá o.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí ọkọ̀ yẹ kó pẹ̀lú kọ̀. Torí náà mojúbà fún bàbá.
Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkun kò máa dúró o. Èmi ló fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ọba tí ọ̀yá yọ fi mí sẹ́lẹ̀ yà, ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọpẹ́ mi mọ̀ rẹ́. Ọba tí ọ̀yá yọ fi mí sẹ́lẹ̀ yà, ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́ Olúwa o. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹ̀rù jẹjẹ ẹkùn ọkọ̀ Fáráò. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Agbani lágbàtàn, èmi ni máa ń ṣe bẹ̀rù aláṣepé ilé tí gbàròyé bàbá rere. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ẹ ọbí Jerusalem. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ yìí. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ yìí. Ọba tí ọ̀yá yọ fi mí sẹ́lẹ̀ yà, ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá. Lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gíga. Olúwa, ó ṣé fàánú rẹ, fún oore ọ̀fẹ́, fún tóbi rẹ lórí ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yín padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé mi, àní fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn lórí ayé mi, fún dára sí mi ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nítorí pé ìwọ nìkan lógo yẹ, ìwọ nìkan nìyìn yẹ, ìwọ nìkan ló yẹ láti mọ júbà, láti mọ gbéga, fún àtìlẹ́yìn rẹ ní gbogbo gbà, àní fún gbogbo àṣepá oore tí wọ́n ṣe láyé gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Àti ọgbà ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi sọ wípé o ṣé o, nítorí pé ìwọ lọ́ba tó fẹ́ mi, tó fẹ́ mi ju bẹ́ẹ̀ mi gan ti fẹ́ra mi lọ. Ìwọ lọ́ba tó dára sí mi, tó ṣe bẹ́ẹ̀ báyìí oore rẹ ìnú ayé mi nígbà gbogbo. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo forúkọ rẹ, fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo, fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo, fún ìjẹ́rìí ìjọba rẹ nínú ayé láàrin wa nígbà gbogbo. Olúwa, ìjẹ́ pé wọ́n sì ń kọ́ wa tó ìtọ́ wa tó sì fi ìyanu rẹ hàn nígbà gbogbo ayé nìkọ̀ọ̀kan wa. Ó ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹlẹ́rù ní bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo. Títí ayé lèmi yóò mọ yìn ọ́ tí mo gbórúkọ rẹ ga. Ó ṣé tó pé wọ́n tún ti gún wa láàrin wa ní òwúrọ̀ yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ní òwúrọ̀ láàrin wa ní gbogbo ọ̀nà. Ó ṣé o, ẹ̀rù jẹjẹ gba ọpẹ́ nítorí agbára yìí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìyìnrere ti Matthew, orí 6, ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Ìwé ìyìnrere ti Matthew orí 6, ẹsẹ̀ 7 àti 8. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà,
Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà,
ẹ má ṣe ṣe àtúnwí asán.
Ẹ má ṣe ṣe àtúnwí asán.
Bí àwọn kèfèrí.
Bí àwọn kèfèrí.
Wọ́n ṣe bí a ó ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn.
Wọ́n ṣe bí a ó ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn.
Nítorí náà, kí ẹ̀yin má ṣe dàbí wọn.
Nítorí náà, kí ẹ̀yin náà má ṣe dàbí wọn.
Báyìí sá, bàbá yín sá mọ ohun tí ẹ̀yin ń ṣe aláìní.
Bàbá yín sá mọ ohun tí ẹ̀yin ṣe aláìní.
Kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀.
Kí ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀.
Béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tí o fẹ́. Orí ọ̀rọ̀ wa. Ó ní béèrè, ẹ̀yin ó sì rí gbà. Ẹni tó béèrè ní rí gbà, ẹni tí ó wá kiri ní rí, ẹni tí ń kànkùn òun là ṣílẹ̀kùn fún. Níbí báyìí, ẹ máa sọ fún wa wípé Nínú ìbéèrè yín, nígbà tí a bá ń gbàdúrà láti mọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run, ká má sì jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, nítorí pé àwọn kèfèrí, àwọn ni wọ́n máa jẹ́ ọlọ́rọ̀ púpọ̀. Nítorí pé lọ́dọ̀ títí wọn, wọ́n ti wò wípé nípa wípé wọ́n láti mọ ṣàròyé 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 lọ́lọ́run yóò ti gbọ́ títí wọn. Ọlọ́run kì í ṣe ẹni tí etí dùn, etí ò dùn Ọlọ́run. So eléyìí number one. Number two, Ọlọ́run mọ kí ni tó jẹ́ ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, Ọlọ́run máa ń fẹ́ kí ènìyàn kó fi ẹnu ara rẹ̀ béèrè, kọ́rọ̀ mọ́ bá dàbí ti gba Ádámù nínú ọgbà Édẹ́nì, èyí tí Ádámù sọ fọ́lọ́run wípé obìnrin tó fi fún mi ni. Èyí tí tọ́lọ́run fi máa ń retí kí kálukú ṣe kí ni o, kó fi ẹnu ara rẹ̀ béèrè. Tọ́lọ́run bá wá ní kó o béèrè kówó tó fún ọ, kò sọ pé kọ́ ọmọ jẹ́ lọ́jọ́ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹlòmíì yóò sì rojọ́ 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 títí àdúrà kan tó yẹ kó gbàgbọ́ yóò ti gbọ́, yóò ti gbàgbé gbogbo àdúrà tó yẹ kó gbà. Ẹlòmíì yóò rojọ́ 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 títí gbogbo àkókò sì lọ mọ́ lọ́wọ́. Ọlọ́run mọ́ ṣe gbogbo nínú àkókò rẹ̀. Tẹ́jọ́ rẹ bá ti pọ̀ jù níwájú Ọlọ́run, kì í ṣe tèpè, ò lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kí ni àwọn tó ṣe kókó tọ́lọ́run nídìí láti gbọ́ lẹ́nu rẹ̀ ọ̀ mẹ́nuba ọ̀kan ṣàròyé ni. Kì í ṣe nínú àròyé lọ́lọ́run tí mo ń gbọ́ àròyé rẹ̀rẹ̀rẹ̀ lọ́lọ́run tí mo ń gbàdúrà, ṣùgbọ́n nínú ìbéèrè. Ẹ gbọ́ tó wí ni, ó ní ké pè mí, ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Kò sí pé kẹjẹ lọ́jọ́ rẹ́rẹ́rẹ́. Tí kẹ bá ṣe àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú èyí tí ọkùnrin rí gbà ní etí odò Bẹ́sítẹ́dà ni, ẹni tó ti lọ kan bíi 30 ọdún àbí 40 ọdún kọ́ ni wọ́n ń pè ní létí odò tó yẹ pé kò ríyàn gbé jù sínú omi. Ẹ gbọ́ nígbà tí Jésù bi léèrè tó wí, Jésù bi léèrè pé ṣé o fẹ́ ká mú ọ lára dá? Kúkúrú èdè, òun fẹ́ ká mú òun lára dá, nítorí ẹ̀kọ́ dáhùn ròjú báyìí náà lọ, àbí kò fẹ́ ká mú òun lára dá, ọ̀kan nínú méjèèjì ni yóò mú. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ìkàn òròjọ́ rẹ̀ pápápápápápápápá láì ṣe ẹ̀rọ lọ́gì àbí jẹnẹrétọ̀ Nàìjíríà tí wọ́n máa pariwo díẹ̀ létí bẹ́ẹ̀ ni pé wọ́n ń sòde. Ó nídìí àròyé, gbólóhùn kan ni, kí ni tó fẹ́? Mo fẹ́ jẹ́ alábùkún fún, ṣókí. Mo fẹ́ jẹ́ ẹni gíga, ṣókí. Mo fẹ́ dọlọ́rọ̀, ṣókí. Mo fẹ́ mọ pàṣẹ nínú ògo, ṣókí. Èwo wà ní hàn nígbà kékeré, nígbà igbá, nígbà wo, nígbà ìtàn? Ìtàn kọ́ la béèrè lọ́wọ́ rẹ̀, ìtàn ní gbogbo àwọn èròjọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ tó ń sọ. Nígbà tí ọba lówó lọ́wọ́, ó ṣe kí ni? Ọ̀rà bàálù, ọ̀rà gbá, ọ̀rà wo, gbogbo lóun kọ́ la béèrè lọ́wọ́ rẹ̀. Kí ni tó fẹ́ lọ́wọ́lọ́wọ́? Béèrè ohun tó fẹ́, ohun tó lọ́n sọ fún ọ nìyí. Sọ lónìí nínú àdúrà rẹ, o ní láti béèrè. Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ní béèrè ohun tí o fẹ́, ṣùgbọ́n mọ̀ jẹ́ àlejò rẹpẹtẹ, mọ̀ jẹ́ ọlọ́rọ̀ rẹpẹtẹ, béèrè. Gbogbo gbàkúgbà tó bá ti wà níwájú Ọlọ́run, ohun tó bá jẹ́ ẹ̀dùn ọkàn rẹ gangan, òun ni kó bọ́lọ́run sọ tààràtà. Mọ̀ jẹ́ ẹni tí ń yà káàkiri, nítorí pé nínú yíyà káàkiri, Ọlọ́run ní rojú ráyè títí ẹ̀. Àwọn tí Ọlọ́run dá lóhùn ti pọ̀ ju pé kọ́ mọ dó lórí ẹnìkan wípé kí ni yóò sọ ẹ̀ máa ru gbogbo àròyé rẹ̀ tán. So bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe láti àkókò yìí lọ tó bá fẹ́ mọ rí ìdáhùn sí àwọn ìbéèrè rẹ̀. Gbogbo kan wọ̀nyí ó wà lára tó jẹ́ pé àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ gbàdúrà, wọ́n sọ pé àwọn ò rí ìdáhùn sí ìbéèrè wọn, àbí àwọn ò rí gbà nígbà táwọn ń béèrè. Ìwọ tó bá ti jẹ́ ẹlẹ́jọ́ rẹ́rẹ́rẹ́, ẹlẹ́jọ́ púpọ̀, má jẹ́ kí n tàn ọ́ jẹ, kó tó rí gbà ọ̀nà ó jìn. Ṣùgbọ́n ọ̀nà tó tún jìn gan, mọ̀ yìí pé Ọlọ́run tún ṣàánú rẹ ni, ó tún fún ọ, ó tún fi rọ̀fẹ́ gbà ọ ni. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kò dájú pé ó ṣe kí ni ó rí gbà níwọ̀n bá tí ọba ti lè béèrè tààràtà kókó ohun tí o fẹ́ tọkàn jẹ́ kìkì ẹjọ́. Àwọn kèfèrí wọn máa jẹ́ kìkì ẹjọ́, káwọn Yorùbá mọ̀ sọ pé ah, ẹni ń gbàdúrà o, ah, ẹni ń gbàdúrà o, ẹni ń gbàdúrà gbà. Àdúrà wo lọ mọ̀ gbà? Kò sẹ́ni tó ń gbàdúrà gbà, kálukú kan gbìyànjú tara rẹ̀ ni. Gbọ́ mi, àdúrà wo mọ̀ mọ̀ gbà? Owó rẹ̀ ọ̀fẹ́ ọgbọ́n tí Bíbélì sọ ni. Ó ní àwa kò mọ bóòlà sí ń gbàdúrà, ṣùgbọ́n ẹ̀mí ló ń fi ìrora tí a kò lè fẹnu sọ képe Ábà bàbá fún wa, tó ń bẹ̀bẹ̀ fún wa, tó ń gbàdúrà fún wa ní ọ̀sán àti lóru lásìmí àti lásàrẹ̀. Àdúrà wo lọmọ gbà? Àdúrà wo mọ̀ gbà? Àánú ni gbogbo wa ń rí gbà, kò sẹ́ni tó máa dúrà gbà. Oore ọ̀fẹ́ ní ẹnìkankan wá rí gbà, kò sẹ́ni tó máa dúrà gbà.
Tí mo bá fọwọ́ sọ̀yà pé mo màdúrà gbà, mo kàn tanra mi ṣe ni. Wọn àánú Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ló ń fi ìrora tí a kò lè fẹnu sọ ké pe Ábà Bàbá fún wa. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, àwa gangan àmàdúrà gbà. Ìdí tó fi jẹ́ pé o ò nídìí láti ṣàròyé rẹpẹtẹ, mọ́ jẹ́ ọlọ́rọ̀ rẹpẹtẹ pé kí wọ́n lè rí mi pé èmi náà ń gbàdúrà, kí wọ́n lè rí mi pé kí ni àmì àwọn yẹn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sì ti pàṣẹ irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ti tira wọn bọnú ogun, wọ́n ti tira bọnú wàhálà, wọ́n ti tira wọn bọnú kíní. Ẹlòmíì òjijì ṣe yé ohun nǹkan tó yẹ pé kíni ìgbésẹ̀ kan péré ló yẹ kó gbé tí ó fi kó nínú wàhálà rẹ̀. Mo sọ fún mi pé títí dòní ẹlòmíì sì tún wà nínú wàhálà yẹn nítorí pé kíni dípò kó sọ kókó tí fẹ́ kìkẹ́jọ́ lóró. Kìí ṣe níwájú Ọlọ́run nìkan, níwájú ènìyàn. Àmọ́ àwọn ènìyàn tí wọ́n ti wà níwájú olóore wọn tó fẹ́ ṣe wọ́n lóore, tó fẹ́ ràn wọ́n lọ́wọ́, tó débẹ̀ tán, mẹ́nu bà kíni tó bá wá, yóò bá mọ rojọ́, ah, sẹ̀rí alágbájá, sẹ̀rí bàbá alágbájá, sẹ̀rí tàmọ̀dù, sẹ̀rí bọ̀dá kiri kan, sẹ̀rí àti kiri kan, títí ẹni tó bá wá gangan gangan kò ní mójútó, débi pé ẹni tó lọ bá fún ràn lọ́wọ́ tó tọ̀ sí ti ṣètò wípé yes, tó bá dé òun ràn lọ́wọ́, aago tóun lọ tóun jáde lọ bàálù yọba tó pé òun ṣe tán. Ìgbà yẹn àmọ́ sọ wípé ah, ètò òun fẹ́ sọ òun ò tí sọ tó bá dijọ́ mi, tó bá dijọ́ mi, kí ló fọ ní ẹ̀rí dájú wípé ìjọ́ mi tọ̀ dá yẹn ẹ padà ní àǹfààní àti ríra mọ́? Sọ ọmọ ibi tí ó wà níjọ́ mi, bóyá ọjọ́ kan tó rí fún ọ láti fi dán ọ lóhùn nìyẹn. Ọjọ́ mi tí ọ dá yẹn, ó sì ṣe kọ́ mọ́ ráyè fún ọmọ. Ṣé tọ́ bàbá ń lé kí lọ fẹ́ ṣe? Àbí tọ́ bá táwọn àlejò ń bẹ lọ́dọ̀ sọ́dọ̀ pé kó lé àwọn àlejò tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ ni? Bóyá ẹnìkan tẹ́ pé gbogbo gbàgbogbo òrè lóòrè ni mo ń gbàlejò, bí bàbá mi kan, àlejò wọn lọ́dọ̀ wọn. So ìwọ tó bá ní àǹfààní láti ráyè lọ́dọ̀ wọn, kí ló dé tó lọ tààràtà sí ohun tó ń fẹ́, tó wá kó àròyé dáadáa àtìgbà tí wọn ò tí lóyún ẹ títí tí wọ́n fi lóyún ẹ, tí wọ́n fi bí ọ, tí wọ́n fi rákò tó fi dàgbà, ìgbà ló tó fẹ́ kó níwájú rẹ̀? Àwọn yòókù tí wọ́n dó, tí wọ́n ń retí pé kí wọ́n dá wọn lóhùn, ìjọ lọ tó fẹ́ kí irú àníbẹ̀ kọ́ dá wọn lóhùn lọ́tàn. So ó di dandan kó sọ fún ẹ pé wò ó, padà wá jọ mi. So má jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀ níwájú Ọlọ́run, béèrè tààràtà ohun tó bá fẹ́ lọ́dọ̀. Mọ kí ni tó fẹ́. Ọgbọ́n ni Bàtílómì àfọ́jú, ọmọ tó fẹ́. Jésù béèrè ọ̀rọ̀ pé kí ló fẹ́ kí n ṣe fún ọ tó fi ń pè mí? Ó ní òun fẹ́ ríran. Jésù dá ló lọ́wọ́ kan, ríran. Ó ṣe kí ni? Ó ríran. Àròyé mélòó ẹgbọ́n tí Bàtílómì àfọ́jú ṣe kí Jésù tó gbàlà? No, no, no. Ó nídìí àwáwí níwájú Ọlọ́run. Ó nídìí láti máa da gbogbo àga ṣọ́ọ̀ṣì rú kọ́lọ̀ tó gbọ́ tirẹ̀. Ó nídìí àti máa kọlu àwọn èèyàn káàkiri kọ́lọ̀ tó gbọ́ tirẹ̀, káwọn èèyàn mọ̀ pé òun gbàdúrà. Wo, ò lè rí kankan gbà níwájú Ọlọ́run. Má jẹ́ kí n tàn, má jẹ́ kí n tàn ọ́ jẹ, má jẹ́ kí n purọ́ fọ́. Kì í ṣe pé o kò tọrọ pọ̀nbélé ni. Iná ló ti wọ́n náà tí wọ́n ti gbọ́ àjọká ni. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ má ṣe ṣe àtúnwí asán bí àwọn kèfèrí. Wọ́n ṣe bí a ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ títí wọn. Torí pé nǹkan ni mo sọ, tó bá ti jẹ́ aláṣẹ hàn, aláfẹ́fẹ́ yẹyẹ, ọlọ́rọ̀ púpọ̀, wọn ò lè gbọ́, Ọlọ́run ò lè gbọ́ tiẹ̀. Yóò máa wọ ọ̀ràn ni, nítorí túmọ̀ sí pé ọmọ tó fẹ́, ọkàn fẹ́ sáfẹ́fẹ́ yẹ lásán ni. So kíyèsí ara rẹ̀, mú gbàgbé, béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ó sì fi fún ọ. Béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tí o fẹ́, Ọlọ́run ṣetán láti fi fún ọ. Nígbà tó ń béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́ ń jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀. Kókó tó o fẹ́ yẹn ni tó bá tí mọ tó o fẹ́, lọ jókòó kó o ronú nípa nǹkan tó o fẹ́ yẹn, kọ́lọ́run kó ṣe inú ayé rẹ̀, kó wá padà wá sọ́dọ̀ Ọlọ́run láti wá béèrè. Tó bá sì ti mọ̀, béèrè tààràtà nípa ohun tí o fẹ́, ó sì rí wípé kíni Ọlọ́run ó ṣe fún ọ lọ́wọ́ kan láì múnira kankan dání. Yóò ṣe fún ọ pẹ̀lú ayọ̀ àti dídùn. Èyí tí inú tiẹ̀ gẹ́gẹ́ ó sì tọ́ ẹ pé ẹ̀rí rẹ̀ àìlósì mọ́ nínú ojoojúmọ́. Má jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀. Kí ni kókó tó fẹ́? Òun lọ́lọ́ sọ pé kó béèrè. Kó béèrè ìtàn ayé rẹ, kó béèrè ìyà tó ti ń jẹ́ bọ̀ láti ẹ̀ wá, kó béèrè bóyá ti ń pè ẹ ẹ ẹ ẹ àwọn tójú rẹ ti rí láti rẹ̀ wá, kó béèrè oríta mélòó ló ti yà kọjá, kó béèrè wípé kí ni ẹ ẹ bóyá ti ń pè ilé aláwo mélòó ló ti lọ, ilé oníṣègùn mélòó ló ti lọ, ilé wòlíì aláàdúrà àti pásítọ̀ mélòó ló ti lọ tó ti lọ tẹ́rí sí. Nọ́nà ohun tó ń sọ fún ọ ni wípé kí ni béèrè, béèrè, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Agbára tí lè mọ̀ béèrè lọ́nà tó gbà fi ọba tì í fọlọ́run, Ọlọ́run yóò yànnà rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bá a sì ṣe ń béèrè náà lọ́wọ́ kan, a sì mọ rí gbà, nítorí pé Ọlọ́run tó ló tàtò ló sí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nínú àìsàn, ẹ̀yin tẹ́ ẹ ń ṣàìsàn, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, orin yìí ní kẹ́yọ̀ mọ́ fi ṣàdúrà yín. Nígbà tẹ́ bá ti gba gbogbo wàhálà tẹ́ bá gbà tán, tẹ́ ti dúpẹ́ tán, tẹ́ ti yán Ọlọ́run lógo tán, ẹ jẹ́ kó orin kó jẹ́ orin tí ẹ tún mọ́ fi ṣàdúrà tí ẹ pé kò ní wọ́n lẹ́nu yín. Òun náà ni ó ní ṣẹ́gun láwa níyìn Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. So tẹ́ bá lè mọ́ kọrin láì sinmi àti lásàárẹ̀, Jésù ṣetán láti bẹ̀ yín wò, láti wò yín sàn, láti mú gbogbo tí ń ṣàṣeyàn kúrò ní ayé yín. Ṣùgbọ́n tẹ́ bá ń kọ́, ẹ máa kọ́ pẹ̀lú gbàgbọ́, kì í ṣe pé pẹ̀lú àròyé rẹ̀ dandan náà. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti gbàdúrà yín tán, tẹ́ bá ti dúpẹ́, tẹ́ ti yọ́ Ọlọ́run lógo tán, ẹ máa kọ́. Tẹ́ bá tún ti kọ́ tán, ẹ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run padà. Ẹ rí i pé ìgbà tẹ́ bá sì báyìí lórí òdòrè, gbogbo tí ń jàsàn nínú ayé yín, Jésù olùwòsàn tó tọ́, èyí tí ń fẹ́ àlàáfíà fún yín, tí èsì báyìí ti fún yín, tí wọ́n ń gbà padà, yóò wò yín sàn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ lórí ayé mi, fún ẹ̀kọ́ iyebíye tó fi kọ́ mi láti kí n mọ̀ wípé kì í ṣe nípa ẹjọ́ rẹ rẹ ni wọ́n ti ń gbàdúrà, bí kò tún kí n sọ kókó tí ń ṣe ìbéèrè mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé o, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi yé mi yégéyégé dájúdájú wípé kí ni kì í ṣe nípa ẹjọ́ rẹrẹrẹ, kì í ṣe nípa àròyé púpọ̀ àìní wọ́n ti ń gbàdúrà, àìní tí dáhùn béèrè, bí kò ṣe nípa mímẹ́nuba kókó ohun tó ṣe kókó pàtàkì tó ṣe pàtàkì fún mi. Bàbá, mo yìn ọ́ lógo fún ẹ̀kọ́ rẹ iyebíye wọ̀nyí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi sí mi láti mọ ìfẹ́ rẹ lójoojúmọ́, láti mọ ìtọ́tọ̀ àti òye fún láti ṣe lójoojúmọ́, láti mọ rí àánú àti oore ọ̀fẹ́ rẹ gbà nígbà gbogbo, àti láti mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo mọ̀ lóore Olúwa fún àwọn ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí mi lójoojúmọ́. Mo yàn lógo fún ṣe ìfẹ́ látò ní ṣe mi, èyí tó fi jẹ́ kí n mọ àánú ohun tó tà àti ohun tó yẹ àti gbogbo bí tó yẹ kí n ti gbé ṣàtúnṣe, tó fi mú mi máa láti mọ bóòlù ṣe kí kíyèsí ayé mi àtàwọn ọ̀nà tó yẹ kí n gbà. Olúwa ó ṣé, Ọlọ́run ó ṣé, àdúrà ó ṣé, mímọ́ mọ́ jùlọ gba gbogbo ògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore kàkà tí wọ́n ṣe nínú ayé mi lọ́jọ́ tòní, nípa ṣíṣílẹ̀kùn àti mọ́ gbàdúrà mi fún mi. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore kàǹkà tí wọ́n ṣe fún mi nípa ṣíṣílẹ̀kùn àti mọ́ gbàdúrà mi fún mi. Ilẹ̀kùn àti mọ́ gbàdúrà lọ́lọ́run sí tó fi ń jẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ ọ̀nà tí òun tọ́ta lè mọ̀ fi gbà képe. Ilẹ̀kùn àdúrà àti gbígbọ́ àdúrà èmi àti ẹ ló ṣí, ló fi sí wa níyè nípa àwọn kan tá a gbọ́dọ̀ yàgò fún tá a bá fẹ́ mọ rí ìdáhùn sí ìbéèrè wa. So dá gbogbo ògo yẹn padà sókè. Olúwa ó ṣe fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn gbígbàdúrà tí wọ́n ṣí fún mi láì nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi bọ́ mi lówùúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Ẹ̀mí àwọn wòlíì, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Ọlọ́run tí Ọlọ́run òdodo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn gbígbàdúrà èyí tí wọ́n ṣe fún mi, àní fún ilẹ̀kùn ilé àṣẹ àdúrà tí wọ́n ṣe fún mi láti mọ dáhùn fún ìbéèrè mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi lówùúrọ̀. Olúwa, ògo ni forúkọ rẹ. Àní fún títóbi agbára rẹ ni, àní fún wàláyé rẹ ni, fún ìjẹ́rìí agbára rẹ ni èyí tí wọ́n fi hàn fún mi, àní láti nípa ṣíṣí gbogbo tí ń ṣe ilẹ̀kùn àní ilé Àdúrà láti mọ gbàdúrà ilé àgbélé àgbàṣe àdúrà fún mi, láti mọ dáhùn sí gbogbo ìbéèrè mi. Mo sọ wípé o ṣé o, ológo jùlọ, o ṣé, olùrọ̀fẹ́, o ṣé, ìbẹ̀rẹ̀ òpin. Bàbá, gba gbogbo ògo, Olúwa, gba gbogbo yẹn, àní fún títóbi àti agbára rẹ ni, àní tí wọ́n fi hàn ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye ni, èyí tí wọ́n fi gbọ́ mi ní láti nípa ti ṣílẹ̀kùn gbogbo tí ń ṣe ilé àdúrà gbígbà, àní ilé àṣẹ, àní àṣẹ lórí àwọn àdúrà gbogbo. Ìjẹ́ pé gbogbo ìbéèrè mi, àní ó ti tuntun, àní kí àṣẹ kọ́ mọ gan, àní kí mi sì mọ rí dáhùn sí gbogbo ìbéèrè mi. O ṣé, Ọlọ́run ayérayé, èyí ògo ọlá àti pẹ̀lú forúkọ títí èrè mi ọmọ yẹn ní máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìràpadà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ra ayé mi padà ní ọ̀tun, fún ìràpadà ọ̀tun rere mìíràn tí Ọlọ́run tún ra ayé mi padà ní ọ̀tun ní rere. Mo sọ wípé ṣe àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Èmi gbọ́ orúkọ rẹ ga o, mo mọ rírì títóbi àtàgbára ẹnu ayé mi. Mo sọ wípé o ṣé. Èyí fún ìràpadà rere ọ̀tun mìíràn, èyí tí wọ́n tún ra ayé mi padà ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. O fún ògo àti fún oyin lógo rẹ, àyè láti mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, láti bọ́ pátápátá lógbó tí ń ṣe wàhálà ìdààmú àti ìfòòró. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Oore ńlá ní èyí, àánú àti oore ọ̀fẹ́ ńlá ní èyí, ojú rere ńlá ní èyí tí mo rí gbà, èyí jẹ́ pé ìwọ tún ra ayé mi padà ní ọ̀tun, àní ní rere, ìwọ tún ra ayé mi padà ní ọ̀tun, àní fún ògo àti ìlógo rẹ, ìwọ tún ra ayé mi padà ní ọ̀tun pátápátá ju àtẹ̀yìnwá lọ, láti mọ tinú ògo bọ́nú ògo náà lábọ́nà nígbà bọ́nà ní ṣe bọ́ ṣe rere. Mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo ṣe ọ́ Bàbá, mo fi àtọ́pẹ́ forúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé rẹ̀ mi ò mọ̀ yẹn tí mo gbórúkọ rẹ ga, o ṣé Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣàṣírí àṣírí kọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìwà búburú mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún o Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi, ó yá sọ mí di mímọ́ nínú rẹ. Àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́ nínú rẹ, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ọmọ, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ẹ̀mí Mímọ́. Mẹ́ta nínú ọ̀kan wọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo ohun tí ń ṣe ohun tá a kọ nípa mi níbi, ní búburú, ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo ohun tí ó wà nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run alààyè, gbogbo ohun tí mò ń ṣe, àbí àwọn ìwà tí mò ń wù, àbí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, gbogbo àwọn èrò tí mo lè máa rò, kí ni àwọn nǹkan tí mo ṣe tí ò fògo fún ẹ tó wà nínú ayé mi, àbí kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo, tí inú Ọlọ́run àyè ò dùn sí, àti gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá pátápátá, gbogbo àwọn ìkà ènìyàn, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo wọn mọ́, fà wọ́n tutu gbogbo kúrò nínú ayé mi, kò sì dáná sun wọ́n. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ó yá máa dá mi láre. Ọlọ́run ayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ó yá fìdí èyí múlẹ̀ bẹ́ẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ tó wà tó dúró ti láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Ní ọ̀tún, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Àní ní ọ̀tún, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àìdára, ó níbikíbi ó kò ká ní kọ́sẹ̀ ní ó kò kọ́ yẹn ọkàn mi, àní gbogbo tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àìdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ayé rẹ bàbá mi, ó yá fẹ́ pa wọ́n rẹ́, Ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì wọ́n gbogbo, ó yá pa gbogbo rẹ̀ pátápátá, ó yá pa gbogbo rẹ̀ pátá láì kù síbi kan. Gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ibikíbi ó kò tá a kọ́ ṣe, ó yá ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá pa rẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Ó yá pa gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ àti ṣe òfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Àní wádìí ayé mi, àní ríjà ayé mi, kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí inú Ọlọ́run àòdù sí? Àní kí ni àwọn nǹkan tí mo ṣe tí ò tẹ́ Ọlọ́run alààyè lọ́rùn? Àti kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàní ẹgbẹ́ búburú ọ̀tá nínú ayé mi? Ó yá ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo mọ́ pátápátá láì kú ẹyọ kan, tí gbogbo fàántú kò ní ayé mi, dáná sun wọn. Tí gbogbo fàántú kò ní ayé mi, ó yá dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọ́dọ̀ ní pátápátá àbílẹ̀ nínú ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọ́dọ̀ ní pátápátá àbílẹ̀ nínú ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mọ́ fi sọ mi di mọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi ní tọ́sán ní Káfárì ni fi wẹ̀ mọ́ fi sọ mi di mọ́ pátápátá. Lẹ́ẹ̀kan sí Bàbá, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ pátápátá láì kù síbi kankan, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì ni. Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì ni fi wẹ̀ mọ́ fi sọ mi di mọ́ pátápátá. Ọ̀yá àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi ó kiri láyé lágbàáyé àti níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì a máa fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì a máa dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì a máa dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì a máa dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì a máa fi dá mi láre sẹ́ fi àjùlọ àti agbára rẹ̀ hàn nígbà gbogbo ọjọ́ gbogbo ayé a máa dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tọ́sán ní Káfárì. Ó yá sọ mi di mímọ́, àní wẹ̀ mímọ́, ó yá sọ mi di mímọ́, wẹ̀ mọ́, àní sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ gbàdúrà lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Àbí mú báyìí, èyí tí èmi fi lè mọ pọ̀ ní ọgbọ́n àti màtúyà àti ìmísí rẹ̀, láti lè mọ bóònìyàn ṣe ń béèrè, bóònìyàn ṣe ń gbàdúrà níwájú rẹ̀ nígbà gbogbo, tí èmi fi ní jẹ́ ẹlẹ́jọ́ rẹ́rẹ́rẹ́, ọlọ́rọ̀ púpọ̀, alátùnwé asán níwájú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àyè tí èmi fi mọ̀ tayọ nígbà gbogbo nínú ọgbọ́n, nínú ìmọ̀, ní òye àti nínú ìmísí rẹ lójoojúmọ́, láti lè mọ bóòlù yẹn ṣe ń gbàdúrà níwájú Ọlọ́run alààyè, àní bóòlù yẹn ṣe ń béèrè láì ṣe àtúnwí asán, láì jẹ́lẹ́jọ́ rẹ́rẹ́rẹ́, láì jẹ́lẹ́jọ́ púpọ̀ tí ò ní ìtumọ̀ kankan níwájú Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi ní jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀ níwájú rẹ, àní alátùúrú asán ńlá níwájú rẹ sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára láti mọ́ mọ́ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtọ́gbà àti ìmísí rẹ lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó yẹ pé nígbà gbogbo tí mo bá wà níwájú rẹ̀, nínú ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìtẹríba, sùúrù, ìfẹ́, ìṣọ̀kan, àní lèmi ò fi mọ képe wọ Ọlọ́run alààyè, lèmi ò fi mọ béèrè ohun gbogbo tí mo fẹ́, èyí tí mi ò sì mọ rí ìdáhùn sí ìbéèrè mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìsí mi bá wá síwájú rẹ sẹ, àìdá sí mo képe wọ́n lọ láti mọ béèrè okòwò, àì nínú ìfẹ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́ àti nínú òdodo, àì nínú ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, àì lèmi ó ti mọ wá síwájú rẹ, àì lèmi ó ti mọ képe ọ, àì lèmi ó ti mọ béèrè gbogbo tí mo fẹ́, èyí tẹ́mi ó sì mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi nígbà gbogbo, ní gbogbo gbà, lóòrèkóòrè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àníwájú rẹ sẹ, àní tí ìbá tí wá síwájú rẹ o, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìwà mímọ́, nínú òtítọ́, nínú ìbẹ̀rù rẹ, àní nínú ṣọ̀kan, àní lèmi ó ti wá mọ képe wọ Ọlọ́run alààyè, tẹ́mi ó sì mọ béèrè gbogbo ìbéèrè mi, èyí tẹ́mi ó sì mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi.
Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àjùlọ, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní ọgbọ́n, ní ìmọ̀, òye àti ìmísí àṣẹ rẹ, kí a mọ̀ pọ̀ sí, kí sì mọ́ta ní ojoojúmọ́, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ara yẹn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ní ojoojúmọ́, àní èmi ó túbọ̀ mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti òye nínú rẹ̀. Èmi ó tún mọ jẹ́ alágbára nínú rẹ̀, nínú àdúrà gbígbà láì sinmi àti ní àṣà rẹ̀. Èyí tí ẹ pé nígbà gbogbo ìbéèrè mi, èmi ó sì mọ rí ìdáhùn rẹ̀ lọ́gán, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti ti Jésù Kristi pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ jẹ́ alágbára ní ọ̀tun ní ọ̀tun nínú rẹ̀, láti mọ pọ̀ ní ìtara ní ọ̀tun ní ọ̀tun nínú rẹ̀, láti mọ gbàdúrà láìsinmi àti ní àṣàrẹ̀ sí ìwọ Ọlọ́run alààyè, láti mọ képe ìwọ Ọlọ́run alààyè láìsinmi àti ní àṣàrẹ̀ ní ọ̀sán àti ní òru, àní láti mọ béèrè gbogbo ìbéèrè mi, àní lọ́nà tó bá fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí èmi ó sì mọ rí ìdáhùn ìbéèrè mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo lọ́gán àní lásìkò tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní gbogbo gbàdúrà tí ìbá ṣe ń ké pè ọ́, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti Jésù Kristi ni ìdáhùn béèrè mi, èmi ò mọ̀ rí gbà, àní èmi ò mọ̀ rí tún mọ̀ rí ìgbà ju béèrè mi lọ, nítorí pé ìwọ ti mọ èrò ọkàn mi ju èmi gan lára lọ. Bàbá, àní mo bèrè fún ẹ̀mí, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àtòjọ, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí ní ẹ̀mí àtàgbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ó tún máa pọ̀ sí ní àkọ̀tun agbára, iná ẹ̀mí mímọ́ àti àrá àpáta ìdìbò nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, ọ̀tá, àwọn ìkà ẹni bí irun àti àwọn àti gbogbo agbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òròdòrè, èmi ó túbọ̀ mọ pọ̀ sí ní àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́, èyí náà àti ara jóni nínú rẹ̀, àpáta ìdìbò nínú rẹ̀, àì láti mọ ọrùn èṣù, ọ̀tá àti gbogbo àrékérekè rẹ̀ gbogbo run, àwọn ẹnìkan, àwọn ẹni búburú àti gbogbo agbára láti mọ ọrùn wọn run, àì láti mọ jó wọn run tẹ́rù tẹ́rù, àì láti mọ ọkọ̀ láti mọ lọ́wọ́ lúlú tẹ́rù pátápátá dé gbogbo yòókù òkèèrè wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Àyà, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní nínú rẹ̀, àní kí túnbọ̀ pọ̀ sí ní agbára àti ẹ̀mí mímọ́, àní náà àti àrá àti onírun nínú rẹ̀, àpáta ìdìgbòlò nínú rẹ̀, jẹ́ pé gbogbo ẹ̀ tó bá kọlù mi á mọ fọ́ tútù, èké tí má sì kọ̀ láti mọ ọ̀nà lólò, jẹ́ pé gbogbo tí mo bá wà, àní ní ọ̀nà sí ní tòsí, àní gbogbo àwọn tí wọ́n kọ́ àjọ níbi, àní náà tara àní àwọn oṣù mọ́jú wọn tútù, àní bọ̀ ojú wọn àti gbogbo agbára wọn àti gbogbo iṣẹ́ bí wọ́n bá gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ sẹ́, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìwọ nìkan ni mo ní gẹ́gẹ́ bí olùgbèjà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ kí n wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá ju tàtẹ̀yìnwá lọ fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà ènìyàn, fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ẹni bí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ kí n wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo ẹnikẹ́ni tó pera ẹ̀ ní àwọn ẹni bí, àwọn ẹni ìkà, àwọn ènìyàn búburú ni, níbikíbi òkú òkú wọn lè wà ní igun mẹ́rin àgbáláyé. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ta ni mo ní bí kò ṣe ìwọ nìkan ṣoṣo? Èyí ni mo ṣe ké o ní orúkọ Jésù. Ẹ̀yà, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù náà àti jìnnìjìnnì náà, àní fún gbogbo àwọn ènìyàn ibi, fún gbogbo àwọn ènìyàn búburú, fún gbogbo àwọn ìkà ènìyàn. Èyí jẹ́ pé gbogbo gbàkúgbà àìjẹ́ bá kóra wọn jọ pọ̀ níbi nípasẹ̀ mi, iná àti àrá àti kó àní àmọ́ tí wọn ká. Èyí jẹ́ pé gbogbo iṣẹ́ bí ewu tí wọ́n bá gbé ní wá nígbà nípa tèmi, orí ara wọn ni ó fi mọ́ gbé padà. Olúwa, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ sọ mi di ẹ̀rún náà àti jìnnìjìnnì náà, àní fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bíbára gbogbo, àní àwọn kórajọpọ̀ ibi àwọn ènìyàn, àní àwọn afáwọn kórìṣà àfinisẹ́ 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 náà. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ó yá sọ mi di ẹ̀rún náà àti jìnnà nínú rẹ. Ìgbàkúgbà tí wọ́n bá kórajọpọ̀ nípa tèmi, àyíkúgbà tí wọ́n bá gbé ìgbésẹ̀ kiri nípa tèmi, ikú àti iná àti ara, ó yá kọ́mọ tún wọn ká, àyíkọ́ mọ yọjú wọn, àyíkọ́ mọ jẹ́ni àwátì lórí àlàyé, kí ògo ni ó sì mọ jẹ́ tirẹ̀ sẹ́yìn. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A ní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, mo ṣetán, mo fẹ́ gba gbogbo ẹ̀ padà, mo ṣetán àti mo lò wọ́n. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti gba gbogbo ẹ̀ padà pẹ̀lú àtìlẹ́yìn rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, ìbùkún àti ìgbéga mi, ṣe àṣeyọrí gbogbo tí ń ṣe rere mi. Ó yá, àní mo fẹ́ gbàgbọ́ ya, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn agbègbè. Àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, láì kó ẹyọ kan lẹ́yìn, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ìrere mi, ògo mi àti ìgbéga mi, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, àní láì kó ẹyọ kan, kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí pẹ̀lú àtìlẹ́yìn rẹ, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà, àní kó sì mọ jí lò fún mi, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà, àní kó sì mọ jí lò fún mi, tó pé mo mọ̀ pé nípa agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àní nípa àtìlẹ́yìn rẹ nìkan ni mo ti lè ṣe léyìí, mo ti lè ṣe ṣiṣẹ́ fún mi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti àtìlẹ́yìn rẹ. Ó yá, gbogbo tí ń ṣe rẹ mi, ìpín mi, ẹ̀tọ́ mi àti rẹ mi, àní kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, àní kó bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà fún báyìí láì mú ní àkàndá ni, àní kó bẹ̀rẹ̀ sí jí lò fún báyìí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìṣe rẹ̀ láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ìbùkún, ìgbéga, àṣeyọrí, oore pátá, ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé láti òkè wá, débi wípé àyè kò ní sí láti gbà. Àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n ló sì mọ gbà yípadà rere, táwọn ló sì mọ yin orúkọ ológo tí gbogbo ọjọ́ ayé wọn wọ́n sì fi fún Ọlọ́run alààyè pẹ̀lú. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ kí n láti mọ kó kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gba. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run olùkórè òtítọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi dídí àjùlọ bàbá àgbàlagbà oyè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá èmi àní ìmọ̀ bẹ̀rù. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Ó yá, àyíké bẹ̀rẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá iṣẹ́ kúnlẹ̀ ní akúnlẹ̀ sílẹ̀ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà nípa ìrànlọ́wọ́, nípa agbára àti ẹ̀mí mímọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ. Bàbá, yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ àyè ní àtúndà iṣẹ́ kúnlẹ̀ ní akúnlẹ̀ sílẹ̀ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà. Ìkórè àyè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá, ẹwà, ògo àti ìbùkún àti ire, ẹ̀bùn rere, ẹ̀bùn pípé látòkè wá, àní ìdáláre àti ìdálólà rẹ sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè bẹ̀rẹ̀ sí kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní àtúndà iṣẹ́ kúnlẹ̀ àní àyè tó bẹ̀rẹ̀ sí kórè àyè nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Ó ìtẹ́pẹ́ débi pé àní àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba yípadà rere, gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ nínú ayé wọn. Àwọn gọ́gọ́ tí àní wọ́n tún lè wá àwọn tí lè mọ̀ mọ̀ pé ìwọ àní ìwọ nìkan ló yẹ láti máa sì mọ gbéga. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọgbà àti màtí orí ayé mi. Àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀ ní àní tó dá iṣẹ́ kọ́lá ní akùnrin rẹ̀ sílẹ̀ tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́ lọ́rùn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní béèrè, a ó sì fi fún yín. Nítorí pé ẹni tó béèrè ní a fi fún, ẹni tí ń wá kiri ní rí, ẹni tí ń kànkùn la ṣí fún.
Ó ti wá kiri nípa wíwá ọlá, wíwá ìfẹ́ rẹ̀ rí, ò ń gbọ́ nípa ìfẹ́ rẹ̀ lójoojúmọ́, ó ti kankùn nípa kíkà ní ọ̀rọ̀ rẹ̀, nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Ohun tó kù ọkùnrin ni pé yà béèrè kó sì rí gbà. So nígbà tó ń béèrè, má gbàgbé tó wí, má jà látùwí asán, má jẹ́ oníwà búburú, elérò búburú, ọlọ́wọ́ búburú, onírìn búburú, onírọ́. Tó bá ti ṣe lè wò ó, gbogbo tó béèrè pátápátá ló rí gbà, àti tó ti béèrè kọjá àti tó tún béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ọ̀kankan tó ní rí gbà. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìbéèrè mi nìyí o, sọ mí di nílà, yí ìtàn ayé mi padà sí rere. Olúwa, sọ ẹ̀gàn ayé mi dògo. Ìbéèrè mi nìyí, èyí mọ kí ni ìbéèrè títí ẹ, wọn náà wo kí ni ìbéèrè rẹ, ṣùgbọ́n èmi ń tọ́ ọ sọ́nà nípa àwọn nǹkan tó bá tó lè béèrè. Tó bá wá mọ nǹkan tó lè béèrè, gbẹ eléyìí. Olúwa, fi àánú bẹ ayé mi wò, ìbéèrè mi nìyí, fi àánú bẹ ayé mi wò, yí ìtàn ayé mi padà sí rere, sọ ẹ̀gàn ayé mi dògo. Kí ni àwọn nǹkan tí ó nílò àtúnṣe náà? Ìbá bẹ̀rẹ̀ sí bá mi ṣàtúnṣe rẹ̀. Àdúrà rẹ̀ dà, àdúrà rẹ̀ dà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìbéèrè mi nìyí o níwájú rẹ̀, èyí tó pa ti fìdí rẹ̀ mú láti ẹnu Jésù Kristi kí n béèrè ẹ̀, ayọ̀ mi yóò sì lè gbà látọ̀dọ̀ wá. Ní orúkọ Jésù Kristi ni mo wá béèrè o. Olúwa, yí ìtàn ayé mi padà sí rere pátápátá, yí ìtàn iṣẹ́ mi padà sí rere pátápátá. Ọlọ́run ayérayé o, èyí àní agbára rẹ̀ á pọ̀ bí wọ́n mi ṣe tí wọ́n pátápátá. Ọlọ́run, ẹ̀gàn ayé mi, ẹ̀sín ayé mi, ọ̀yà wá yí padà, wá sọ́dọ̀ ògo, wá sọ́jà ayẹyẹ fún mi. O gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ ayé mi sẹ́, Olúwa wá sọ́jà ayọ̀ fún mi, wá sọ́dọ̀ ohun ẹ̀rí fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tẹ̀síwájú rere ni mo béèrè fún o, ọ̀yà mú tẹ̀síwájú rere bá ayé mi sẹ́. Ọlọ́run ayérayé, àyè ọmọ mú ayé mi fọ̀ nínú ògo ọlá àti ìwà rẹ̀. Olúwa ayérayé, Ọlọ́run ògo, èmi béèrè o, àní fún ìdàgbàsókè rere, àní fún àyípadà rere, àní àti mú ẹ̀gàn ayé mi kúrò, àti fi ògo rọ́pò rẹ̀, láti mú ẹ̀sín ayé mi kúrò, láti fi iyì àti ẹ̀yẹ rọ́pò rẹ̀. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yà yí ẹ̀gàn ayé mi, ìtàn ayé mi padà sí rere, sọ ẹ̀gàn mi dògo, àní sọ ẹ̀yẹ̀yẹ́ mi di ayẹyẹ, àní sọ ẹ̀sín táyé ń ṣe fi mí ṣẹ̀sín ni, ọ̀yà sọ di ohun iyì pátápátá, àti ṣe mí ní ológo àgbáyé nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, jẹ́rìí agbára rẹ̀, dáhùn sí ìbéèrè mi, wọ́n lè ní pé mi ò ké pè ní kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní béèrè títí ẹ o, èmi ń béèrè títí mi. Mo tún tọ́ sọ́nà lẹ́ẹ̀kan sí i, tó o bá mọ tó béèrè, Olúwa, ìbéèrè mi nìyí, ẹ̀gàn ayé mi yí padà sọ́dọ̀ ògo nítorí ògo àti ìlógo rẹ̀. Ọlọ́run, ibo ni mo kù sí? Ṣàtúnṣe ayé mi, ìjọba ọ̀run má jẹ́ kó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Tó o bá mọ tó béèrè, mọ̀ ń tọ́ sọ́nà nìyẹn, àwọn nǹkan tó ṣe pàtàkì tó lè béèrè nìyẹn. Olúwa, ṣí mi níyè, nítorí pé kò sẹ́ni tó wà tí ò ní ní nǹkan tí ó béèrè, bó ti wù kó lówó lọ́tọ̀. Kì í ṣe kìkìdá àwọn tí wọ́n wà nínú ìṣòro nìkan, tí wọ́n wà nínú ìpọ́njú, nínú làkọjá nìkan. Bó wù kó lówó lọ́wọ́, kó jẹ́ pé ìwọ ni number one nínú àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn ọlọ́lá àgbáyé. Ó ní nǹkan tó béèrè tó ṣe pàtàkì, tó ṣe kókó, tí ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí ọmọ ẹnìkejì, ìbàjẹ́ ọmọ ẹnìkejì, ìpalára ọmọ ẹnìkejì. No, no, no. Nǹkan gidi, nǹkan rere tẹ́ pé yóò ṣàǹfààní fún ayé rẹ, yóò ṣàǹfààní fún ẹlòmíràn. So wọ́n sọ pé òní kan tó bẹ̀rẹ̀, tó bá wáyé wà pé òní kan tó bẹ̀rẹ̀, jẹ́ pé iye rẹ̀ ò tí ì ṣe ni. So ké pe Ọlọ́run, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bẹ̀ ayé mi wò, kí ni nǹkan tí ayé mi nílò? Bá mi ṣàwárí ọkọ wá fi lé mi lọ́wọ́. Ṣí mi níyè, mú mi pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀, jẹ́ kí n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Ìjọba ọ̀run ò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Olùtọ́ bá béèrè fún eléyìí, Ọlọ́run yóò fi fún ọ. Ó sì rí wípé iye rẹ̀ ó ṣì. Táyé pé àwọn kan wọ́n ti ra ó níyè, wo ògùn wọn bàjẹ́ pátápátá yányán láì kù síbi kankan. Táàpọ̀ kan máa ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé sọ àníkan sáà ti mọ̀ sí kàntàkàntà kẹ́kọ̀ọ́ mọ̀ mọ́ tó yẹ kó ṣe, wọ́n ti mófo. Ṣùgbọ́n láì ṣe àtúnwí asán, láì jẹ́ ọlọ́rọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, béèrè kókó ohun tí o fẹ́. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìbéèrè mi nìyí, yí ẹ̀gàn ayé mi padà sọ́dí ògo fún mi.
Nítorí ọ̀rọ̀ rẹ tó sọ wípé ẹ ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì dá yín lóhùn. Mo ké pè wọ Ọlọ́run àìní òwúrọ̀ yìí, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n yóò gbọ́ ohùn mi. Ní kùtùkùtù òwúrọ̀ làwà yìí, bàbá dáhùn sí ìbéèrè mi, yí ìta ayé mi padà sí rere, sọ ẹ̀gá ayé mi dògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, rántí ọ̀rọ̀ rẹ o. Orí ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Èmi ké pè ní òwúrọ̀ ní orúkọ Jésù, wá dáhùn sí ìbéèrè mi, kò sì fi dáhùn béèrè mi fún mi. Àní ìwọ ọ̀rọ̀ orí sáà ní wípé kí ni àní ẹ béèrè, èmi ó sì fi fún yín. Àní èmi béèrè báyìí o, ọ̀yà wá fi fún mi. Ọlọ́run ayérayé, rántí ọ̀rọ̀ rẹ, òun pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Èyí ní orúkọ Jésù Kristi, nítorí ọ̀rọ̀ rẹ, èyí mi ké ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá yí ìta ayé mi padà ṣe àìsí rere, mú ẹ̀gàn àti àbùkù kúrò lọ́rọ̀ pàpàtà. Ọ̀yá gbogbo tí ń ṣe mọ́ ilé mọ́ ba, gbogbo tí ń fà mọ́ torí kọ́ mọ́ tóni, àní gbogbo tí ń ṣe mọ́ ní ìrẹ́rẹ́ kọ́ mọ́ wá sí ìmúṣẹ ni, gbogbo tí ń ṣe òṣì àti iṣẹ́ ni, ọ̀yá mú kó nu ayé mi pàpàtà. Ọ̀yá fà àwọn ya pàpàtà, mú kó dẹ́ pàpàtà, ọ̀yá fà àwọn ya pàpàtà, yí ìta ayé mi padà pàpàtà sí rere lórúkọ Jésù Kristi. Àyè bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ nínú ògo pàpàtà. Àyè àmọ́ mú mi pọ̀ ní agbára àti àṣẹ àti ìmísí àtọ́gbà àti màtúrẹ́ rẹ̀. Àyè láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, ìjọba ọ̀run àyè kọ́ mọ̀ sí bọ́ sọ̀nù ẹ̀rọ àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere ni mo béèrè fún o. Olúwa jẹ́ àmọ́ mu fọ̀ nínú ayé mi. Àní ìjọba ọ̀run àní kò gbọdọ̀ bọ́ sọ̀nù ẹ̀rọ. Àní gbogbo ohun tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi, ọ̀yá fà á ṣubú kó nínú ayé mi pátá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fògo àti fún Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo àìní nínú ọ̀rọ̀ àti nínú ṣe mi. Àní ìbéèrè mi, ayé ẹ̀gá ayé mi padà sí rere nínú iṣẹ́ ọ̀rọ̀ tó ń sọ ọjọ́ mi làwọn lè mi. Ọ̀yá yí ẹ̀gá ayé padà sí ògo, ọ̀yá yí ìta yìí padà sí rere. Àní sọ ẹ̀gá ayé mi dògo. Ẹ̀rí ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ojoojúmọ́. Jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ pé àní ìwọ lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, àtẹ́lágbára kò sí alágbára kankan mọ́ tí ò ń ṣe bẹbẹ ní ayé mi lójoojúmọ́. Olúwa fi béèrè mi nìyí o, ọ̀yá fi ìdáhùn béèrè mi fún mi sẹ́, nítorí ògo àṣìlógo rẹ, àní torí ọ̀rọ̀ rẹ, èmi béèrè gẹ́gẹ́ bó ṣe ní kí n béèrè o. Ọ̀yá àní fi ìdáhùn béèrè mi fún mi, ayé mi bẹ̀rẹ̀ sí rí ìdáhùn sí ìbéèrè mi sẹ́. Ọ̀yá ẹ̀rí ìgbọ́dọ̀ mọ ìkorò àti ìdààmú àti ẹ̀gàn àti òṣì àti ìṣẹ́ mọ́, gbogbo ògo yóò sì máa jẹ́ tiwọn rẹ̀. Ìtẹ̀síwájú rẹ kọ́ bẹ̀rẹ̀ sí bá ayé mi sẹ́, àìní rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ibi báyìí ó pàṣẹ ni o. Gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ fi ohun gbogbo tí ọkàn mi fẹ́ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá láì yọ ẹyọ kankan sílẹ̀. Ní orúkọ Jésù mo pa láṣẹ. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àì láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbárùkù tì mí, láti mọ sọ mí di ògo ńlá àti tó ń fọ̀ ní àti tó ń fọ̀ nínú ògo, àì tó ṣe bẹbẹ nínú ògo, àì láti mọ mú mi rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ gbà nígbà gbogbo lọ́dọ̀ ènìyàn gbogbo nípa ìrànlọ́wọ́ àti àṣẹ Ọlọ́run alààyè. Àṣẹ ni mo pa o ní orúkọ Jésù Kristi láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wa. Nítorí pàṣẹ kọ́ nípa ti gbọ́ ọmọ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run ti fi gbẹ́rù kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ọwọ́ òun. Àní mo pa ní àṣẹ ni fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pápátá. Ọ̀yá àìbẹ̀sítọ̀ mi wá láti mọ gbogbo rẹ̀ má sì mú ṣẹ. Àní láti mọ mú mi fọ̀ nínú ògo, láti mọ mú mi tayọ nínú agbára nínú rere gbogbo ṣíṣe, láti mọ mú mi gbilẹ̀ fún rere nígbà gbogbo. Gbogbo ṣíṣe eré ayọ̀ gbogbo tí ọkàn mi gbògbẹ fún ni. Àìtí ayé mi lórí ẹ̀kọ́ bẹ̀ sí kó wá fún mi sẹ́, ẹ̀bẹ̀ sí fún mi lọ́wọ́. Àìlẹ́bẹ̀ sí láti mọ rí wọn lò. Kó ògo yóò sì bẹ̀jẹ̀ tó lọ́wọ́ alààyè. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kòrò mọ́. Ẹ̀bẹ̀ sí gbogbo tí ń ṣe bí àti wàhálà ìdààmú jìnnà sí ayé mi sẹ́. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè, àṣẹ ni kì í sábà ní mo pa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Sorry, ẹ má bínú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti yàn láti jẹ́, láti wà lára àwọn tó yẹ pé yóò mú ọ̀rọ̀ lọ́wọ́ wá sí ìmúṣẹ inú ayé mi, tá a kọ wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn láti Síónì lèmi ọmọ rí gbà. Ẹ̀yin wo lẹ wà lára àwọn tí ọ̀rọ̀ ìgbèrú tọ́lọ́run yàn nítorí ti tèmi? Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ mí wá àbí tẹ́ fi pàdé ara wa. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Àní ẹ̀yin wo ni ẹni náà?
Èyí tí ẹ wà lára àwọn tí ọ̀rọ̀ ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀ nítorí ọ̀rọ̀ ayé mi, èyí tí a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá ni a ó rán sí mi, àtìlẹ́yìn láti Síónì wá, èmi ó sì mọ rí lójoojúmọ́. Ó ẹ̀yin wo ni ẹ̀yin náà èyí tí a ti fi ọ̀dá tí a ti fọ̀rọ̀ yìí ràn ní orúkọ Jésù mo pa láṣẹ o. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti lè jíṣẹ́ mi fún mi. Ọ̀yà kọ́bẹ̀ ṣe ń ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni o, àníṣe kọ́bẹ̀ ṣe ń ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, ṣẹlẹ̀ kọ́bẹ̀ ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Nítorí pé fún ògo àti ìlógo Ọlọ́run alààyè ni, kì í ṣe fún ògo ènìyàn, àní kì í ṣe fún ògo tara àbí táyé yìí. Ní orúkọ Jésù mo pa láṣẹ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àìtẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, àyè láti mọ mú mi mú ìrànlọ́wọ́, láti mọ mú mi rí ìrànlọ́wọ́ àti ibi mímọ́ gbà lójoojúmọ́, láti mọ mú mi rí àtìlẹ́yìn àti Síónì lójoojúmọ́, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀yá ẹ̀yin yóò ní ọ̀yá ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí rẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, àìkú ẹ̀bẹ̀ sọ̀rọ̀ àìkú ẹ̀bẹ̀ sọ̀rọ̀ ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ fi rí bẹ́ẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, ayọlẹ́nu, anira afogunjà ní ayé mi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní afòkókó ẹni ṣòfò, afojú ọjọ́ orí ẹni ṣòfò, adánidúró sójú kan náà. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe o, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe lanu tó gbé àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè mì, ìyá kílẹ̀ kọ́ lanu kó gbé yín mì àti ẹ̀yin àti gbogbo agbára yín láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo ni? Èèyàn wo ni yín? Níbo lẹ wà? Èèyàn ọkàn mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, tàbí bó lẹ bó ọ̀rọ̀ mi ṣe dọ́dọ̀ yín kọ̀ọ̀kan mi. Òun kọ́ ṣoṣo tọ́kàn mi ni wípé kí ni ẹni yòówù kó wù kẹ́ jẹ, tẹ́ ẹ dúró tẹ́ sọ wípé ẹ ní gbọ́, ẹ ní gbà, ẹ ní jáwọ́, ẹ ní dẹ́yìn lọ́rọ̀ ọ̀rọ̀ mi. Àyè láti mọ sọ pé ẹ dúró pé mo fà kó mi ṣòfò, àyè ẹ mọ fọjọ́ orí mi ṣòfò, àyè ẹ mọ dá mi lóṣooṣù kan náà, àbí ẹ mọ fara ní mi, àyè mi ò ní ní bá ẹni yòówù kó wù kẹ́ jẹ. Àyè gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti tẹ̀sí mọ́ṣẹ́ sí ilẹ̀ tí wọ́n ṣe wo jẹ́ ní jíjẹ fún ilẹ̀ nígbà tí ilẹ̀ lànà tó gbé wọn mọ̀. Ọ̀yá àyè láti àwọn kó lọ àti ẹ̀yà àti gbogbo agbára yín, ilẹ̀ lànà ó gbé yín ní báyìí, àyè kílẹ̀ kọ́ lànà kó gbé yín ní báyìí, àyè kílẹ̀ kọ́ lànà kó gbé yín ní báyìí, àti ẹ̀yà àti gbogbo agbára yín, ẹ di oúnjẹ fún ilẹ̀ jẹ. Àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè lọ́jọ́ kìíní, àní wọ́n di oúnjẹ fún ilẹ̀ jẹ láàyè. Mọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀ lẹ́nu, àìnára, afogunjà ni afọkọ́ ìṣòfò, àdáni sójú kan náà, tẹ́ sọ pé ẹ̀ní gbọ́, ẹ̀ní gbà, ẹ̀ní lẹ́yìn mọ́. Mọ̀ ní àtàkókò lọ ní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára yín, ẹ di oúnjẹ fún ilẹ̀ lẹ́jẹ, àní ẹ di oúnjẹ fún ilẹ̀ lẹ́jẹ, àní ẹ di oúnjẹ fún ilẹ̀ lẹ́jẹ. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti ojú rere ó kákò lórí ayé yín, gẹ́gẹ́ bó ṣe kákò lórí ayé Ámọ́nì lọ́jọ́ kìíní àná. Ọ̀yá àní ó kákò lórí ayé yín, ẹ di oúnjẹ fún ilẹ̀ lẹ́jẹ sẹ́, ní orúkọ Jésù, ẹ di oúnjẹ fún ilẹ̀ lẹ́jẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo kí ẹnì kọ̀ọ̀kan wa wípé, sorry, ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Aago nílé mi láre, ẹ má bínú. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ yín torí pé etí rẹ̀ kò wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà mí. O ṣe àwímọ̀yẹ̀ àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ láàrin wa ní ọjọ́ tòní, fún etí rẹ tí kò wúwo láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò sì kúrú láti gbà mí. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí mo tẹnu ọ mẹ́ta lọ́kan ní orúkọ Jésù Kristi. Ẹ á mọ gba ògo síwájú àti síwájú, a mọ jẹ́rìí agbára síwájú àti síwájú. Iná ẹ̀mí mímọ́, agbára àti àtijọba rẹ, ìwàlẹ̀ àti tóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn. Jẹ́ kí ìyìn ògo akóso bọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Á tún mọ̀ gba gbogbo sí gba gbogbo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn àti àwọn àti tí wọ́n gbọ́ tí wọ́n wà. Á tún mọ̀ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà láyé rẹ̀. Á tún mọ̀ bọ̀ wá ní ọ̀rọ̀, á tún mọ̀ sí wa ní èsì ohun bó ti ṣe ìfẹ́ rẹ̀. Àní á tún mọ̀ mú wa mọ̀nà títọ́ tó lójú oṣù ṣe tàjú wa lọ, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ ìfọ̀bátà òṣìṣẹ́ tó gbọ́ òṣìṣẹ́ bẹ̀rẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Agonílé mi láre ní òní, ẹ má bínú. So ohun tí mo kí ẹnì kọ̀ọ̀kan wá pé a kú àdúrà, Ọlọ́run ti gbọ́ àdúrà wa, ẹ̀rí rókù tí a ó mọ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má gbàgbé ẹ̀yin tí ẹ jẹ́ pé kí ni ẹ wà nínú ìdùbúlẹ̀ àìsàn àbí ẹ sì ní ìdùbúlẹ̀ àìsàn ṣùgbọ́n àìsàn sí yín. Orin yìí Ní kẹ́ mọ̀ kọ́ lẹ́yìn tẹ́ bá ti gba gbogbo àdúrà tẹ́ kẹ́ gbà tán, lẹ́yìn tẹ́ bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, oníṣègùn ńlá kan bẹ ní oníṣègùn ńlá wa ní Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ òun ti Jésù. Ìró dídùn lórí ṣera, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Ẹ má bínú pé mo sáré kó torí pé aago ń kà, aago dúró dè wá. Nítorí tó dàbí rẹ̀ ní ẹ̀kan sí, mo kí wa kó palẹ̀mọ́ fún títí ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. A rí i pé nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ láwọnú ìyẹn ọjọ́ 2 tí ó bẹ̀rẹ̀ oṣù lọ, láti inú rẹ̀ a bọ́ sínú ìyẹn ọjọ́ 3, ọjọ́ 2 tó parí oṣù, lẹ́yìn rẹ̀ a bọ́ sínú ìyẹn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Má sì gbàgbé gẹ́gẹ́ bí tí wọ́n sọ ní gbogbo gbà sórí tó bá ti tó àkókò yìí yẹn, mọ́ túraká, jẹ́ ká yọ̀rọ̀ kọ́ mọ okun láti mọ Ọlọ́run lógo. Ọlọ́run yẹn inú yìn ní gbé, inú yìn ní ti ṣe bẹbẹ, inú yìn ní ti ṣẹ́gun, la fi mọ̀ pé ní Ọlọ́run àfìyìnjà, àfìyìn ṣẹ́gun, àfìyìn ṣe lógo, àfìyìn gbanilà, àfìyìn dánilọ́lá. Nínú yìn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìyanu. Àdúrà tíyẹn gbàgbàgbàgbàgbàgbàgbàgbà tí ò rójútùú, ntẹ́yìn bá wọnú yìn lọ, ó rí i pé kíni èèyàn máa ń rí ìdáhùn lọ́gán. Ìdí tó jẹ́ pé kíni nínú yìn, nínú ọpẹ́ ni Solomon ó ti gba ẹ̀bùn tó ga jùlọ lọ́wọ́ Ọlọ́run. Kí ni ẹ̀bùn náà? Ọgbọ́n, ìmọ̀, òye àti dídi ọlọ́lá, dídi ọlọ́rọ̀. Ìjọ ẹ pé ṣáájú rẹ̀, lẹ́yìn rẹ̀, di bá ṣe ń sọ̀rọ̀ rẹ̀, kò sẹ́nì kankan tó dàbí Solomon. So Ọlọ́run mọ̀ ṣe bẹ̀bẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú yìn. Tó bá kíyèsí Dáfídì náà, nípasẹ̀ ìyìn Dáfídì di ẹni títayọ, tàfi tí tọ́lọ́ fi pe Dáfídì ní ẹni bí ọkàn rẹ̀. So palẹ̀mọ́ dáadáa fún àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù àtàwọn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí. Ó sì rí wípé kíni ayé rẹ̀ yóò tún fọ̀ nínú ògo ju tàtẹ̀yìn lọ, ju bó ṣe fọ̀ yìí lọ, ní orúkọ Jésù Kristi. Bá ṣe ń ṣe ayé wa ti dára, yóò sì tún mọ dára síwájú àti síwájú sí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la mọ̀ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ̀. Ó ṣé ọba àwọn ọba, ẹrù jẹjẹ gbágbá gbogbogbò, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fárókè.
Àmín, àmín.